Ohun tó o fẹ́ gbọ́ yìí yóò ṣèwọ àtìrán rẹ láǹfààní, àmọ́ kọ́kọ́ gbọ́ ọ ná. Iná láyé wá kì í ṣòdo. Gbogbo ọ̀tá kọ́ lọ̀tá, gbogbo ọ̀rẹ́ kọ́ lọ̀rẹ́ o. Ṣé gbogbo èèyàn tí ń bọ́ tó ń pè lọ́tà, ṣé gbogbo orú wọn náà lọ̀tá? Ṣé gbogbo ẹni tó o nífẹ̀ẹ́ sí, ṣé ni wọ́n nífẹ̀ẹ́ rẹ? Àgàgà ẹni tó o dojú ọ̀tá kọ, bóyá nínú aburú tí ó ṣe fún ọ ní ọjà káàbọ̀ ọ̀la rẹ̀ ọ́ yá. Bọ́ ọ bá wá ní kírú ọ̀tá bẹ́ẹ̀ òkú, mọ́ gbàgbé o, àkàbà ọ̀la rẹ̀ yẹ̀nà. Bọ́ bá wá jẹ́ pẹ́ni tó o pè lọ́rẹ̀ẹ́, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ bá ń fọ̀ ọ́ sẹ́yìn tí ń rí ọ nígbẹ̀yìn, tí ń fọ̀ bẹ́ẹ̀ yẹn di ọ́ sùn, ǹjẹ́ o lè mọ̀ bí? Tó bá jẹ́ tòfẹ́, ìfẹ́ láyé fẹ́ná tí wọ́n ìfẹ́ náà pa, ọ̀tá láyé bẹ́lẹ́dẹ̀ ṣe tí wọ́n ilẹ̀ lẹ́kù ọ́. Báyé bá mọ̀ fáwọn owó oúnjẹ fẹ́lẹ́ bí ẹlẹ́dẹ̀ ni, wọn ò ní í ṣe bẹ́ẹ̀ kí wọ́n bá sọ̀tá kí wọ́n tún wọ oúnjẹ fún. Gbogbo ayé tó wá lé iná tó lérò páyé fẹ́ràn wọn fẹ́ná títí wọn fẹ́ná pa. Gbìyànjú o, orí ẹni ní gbéni débi gíga. Orí làbábọ̀ ká fò sàálẹ̀ bí àṣà ọ̀jọ̀gbọ́n akéwì kan. Máa rántí orí lohun gbogbo, má gbára léèyàn o, kàn máa gbìyànjú. Àgbọ̀rònú ni ronú sí i. Bó o ti wò ó, tó o bá wò ó, bá ń fẹ́ràn rẹ̀, bá ń pín ká, ògùn ọmọ tiẹ̀ náà kò sì ní wọ́ ọ̀kùn.